Àṣírí ìdí tí àwọn ilé-ìgbìmọ̀ asòfin àgbà, ìyún àwọn sẹ́nẹ́tọ̀, tí wọn kò fi fòǹtẹ̀ lu àwọn orúkọ mínísítà mẹ́ta tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó fi ránṣẹ́ sí wọn nínú orúkọ mínísítà 48, 48 ministerial list tó fi ránṣẹ́ sí wọn, ó mà ti lu síta. Ẹ rántí pé àwọn mínísítà 35, 45 ministers, ní làwọn aṣòfin náà ti fòǹtẹ̀ lu tó ti sọ wọ́n di ojúlówó mínísítà orílẹ̀-èdè yìí, ṣùgbọ́n tí wọn kò fòǹtẹ̀ lu àwọn mẹ́ta kan, ìyún gómìnà àná nípínlẹ̀ Kaduna, Ọ̀gbẹ́ni Nasir El-Rufai, obìnrin kan láti ìpínlẹ̀ Delta, arábìnrin Stella Okotete, àti ọkùnrin sẹ́nẹ́tọ̀ kan láti ìpínlẹ̀ Taraba, Sẹ́nẹ́tọ̀ Abubakar Danladi, tí wọ́n sì ní àwọn kò lè tí ì fòǹtẹ̀ lù wọ́n nítorí pé àwọn gba ìròyìn kan látọ̀dọ̀ àwọn agbófinró tó ní í ṣe pẹ̀lú àwọn nǹkan tí kò bójúmu nípa wọn. Ààrẹ ilé-ìgbìmọ̀ asòfin àgbà, Sẹ́nẹ́tọ̀ Godswill Akpabio, ó jẹ́ kó di mímọ̀ wípé àwọn ti fi àwọn ìfẹ̀hónúhàn tí wọ́n kọ tako àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà ránṣẹ́ sí iléeṣẹ́ ààrẹ láti jíròrò lé lórí àti láti sọ ìgbésẹ̀ tó kàn lẹ́yìn ẹ̀. Ṣùgbọ́n o, Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé àwọn gbajúmọ̀ pásítọ̀ kan, pàápàá àwọn tó wá lápá gúúsù Kaduna, Southern Kaduna, ni wọ́n máa kọ oríṣiríṣi àwọn àṣírí nípa El-Rufai tí wọ́n sì kọ sínú lẹ́tà náà fún àwọn aṣòfin àti àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ tó ń pè ní DSS pé ó léwu láti fi El-Rufai láti ṣe mínísítà nítorí pé òun ló wà lẹ́yìn bí wọ́n ṣe ń pa àwọn Kìrìsìtẹ́nì ní ìpínlẹ̀ Kaduna, pàápàá lápá gúúsù Kaduna tó ń pè ní Southern Kaduna táwọn Christian pọ̀ sí. Àwọn tó kọ lẹ́tà àfẹ̀hónú nípa El-Rufai, wọ́n tún jẹ́ kó di mímọ̀ pé àwọn ọ̀rọ̀ àlùfàǹsá tí El-Rufai ń sọ nípa ọ̀rọ̀ ẹ̀sìn, pàápàá bó ṣe ní nítorí ẹ̀sìn Islam làwọn ṣe gbé Ààrẹ Bọ́lá Tinubu wọlé, àti pé àwọn fẹ́ jẹ gàba lé àwọn Kìrìsìtẹ́nì lórí fún ọdún 16 lórílẹ̀‐èdè yìí, wọ́n ní ọ̀rọ̀ tí kò bójúmu tó lè da àlàáfíà orílẹ̀‐èdè rú ni. Àwọn nǹkan yìí ni la gbọ́ pé ó mà ṣalátakò El-Rufai ní ti Stella Okotete. Nǹkan tó jẹ́ kán fẹ́ gbégi dínà tiẹ̀ ìní àsìkò tí wọ́n ló ń darí báǹkì Nexim, ìyẹn báǹkì kan tó jẹ́ tìjọba àpapọ̀, tí wọ́n sì lóbìnrin náà ṣe àwọn owó kan láṣemáṣe, ó ṣe àwọn owó náà báṣubàṣu. Èyí ló jẹ́ kí wọ́n kọ lẹ́tà sáwọn ọ̀tẹlẹ̀múyẹ́ pé irú ẹ̀kọ́ ló ń ṣe mínísítà. Ní ti Abubakar Danladi ti ìpínlẹ̀ Taraba, a gbọ́ pé bí wọ́n ṣe gbé e lọ ilé ẹjọ́ lọ́dún 2019 wípé ayédèrú ìwé ẹ̀rí ni ló fẹ́ fi ṣe sẹ́nítọ̀, tí ilé ẹjọ́ sì dájọ́ pé kò gbọ́dọ̀ di ipò òṣèlú kankan mú láàrin ọdún 10 mọ́. Ìyẹn ni wọ́n fi ránṣẹ́ sáwọn ọ̀tẹlẹ̀múyẹ́ tí wọ́n sì ń gbógun tì í. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé olùdámọ̀ràn lórí ọ̀rọ̀ ètò ààbò fúnjọba orílẹ̀-èdè yìí, National Security Adviser, Ọ̀gbẹ́ni Nuhu Ribadu, àti àwọn ọ̀gá àgbà ọ̀tẹlẹ̀múyẹ́ lórílẹ̀-èdè yìí, Ọ̀gbẹ́ni Yusuf Bichi Magaji, àwọn ni wọ́n tún kọ lẹ́tà sí ààrẹ ilé-ìgbìmọ̀ asòfin àgbà pé ká má tí ì fòǹtẹ̀lù El-Rufai, Stella Okotete àti Abubakar Danladi títí dìgbà tí ìwádìí táwọn ń ṣe tí yóò fi parí, pàápàá ti El-Rufai tí wọ́n láwọn àṣírí tí wọ́n tú, pàápàá àwọn gbajúmọ̀ pásítọ̀ lórílẹ̀‐èdè àtàwọn ará agbègbè gúúsù Kaduna, Southern Kaduna, tọkọ nípa ẹ̀, ó burú púpọ̀, ó burú jáì.